Kò dẹ̀ fojú kéré èèyàn. Ó lọ́rọ̀ kan lọ́dọ̀ mi, mò ń sọ, mò ń sọ, mò ń sọ. Ibi tó ti mí ìnàrọ̀ yẹn lọ́dọ̀ mi, ìjọba lọ́run tó ń rọ̀ jù. So nítorí náà kọ́, bó ṣe ń ṣe lé nìyí, nǹkan tó ń ṣe lé ní pọ̀, ó ń ṣòye. Èmi tún ní ọjọ́ bíi bàbá ẹ̀ tó lóun fẹ́ kó pọ̀ tóun fi ṣe ayẹyẹ mi. Bẹ́ẹ̀ náà náà tún lọ sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ńláńlá tó bá ti kó òun bí nísìnyí. Ẹlòmíì wà kó ronú débi gbogbo nǹkan tá à ń sọ wọ̀nyí. Màá gba màá yà ló ń tọ̀ máa máa lé títí títí kò tẹ̀ ní rójú nǹkan tó ń ṣe láyé. Torí náà kọ́, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Ọlọ́run náà dẹ̀ sínú fún gbogbo yín o. Torí náà kọ́, gbogbo ìgbà tí bá ti rí ẹni tó ń pè ní Jàfó, ẹ máa jó kí ẹ máa yọ̀ kí ni o. Ọmọ dáadáa ni, ó dẹ̀ fẹ́ lọ síwájú ọ̀pọ̀lọpọ̀ púpọ̀. Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀ o. Torí náà kọ́, kó máa jẹ́ pé mo jókòó síbí ń pa ìtàn. So, ṣé wo gbogbo wọn wọ́n ṣe jókòó lábẹ́ àti bàbá lọ yẹn nínú agbádá ńlá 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 ńlá? Àwọn èèyàn Jàfó mà ní, àwọn tó máa jọ ṣiṣẹ́ mà ní ẹ̀. Ǹjẹ́ bẹ́ẹ̀ ṣe rí wọn yìí, ṣé ẹ rí wọn ní èèyàn búkú? Rárá o, èèyàn pàtàkì ni wọ́n. Tẹ́ ẹ bá dé ọ́fíìsì kankan nú wọn, ẹsẹ̀ yẹn á máa gbọ̀n báyìí ni. Torí náà kọ́, a dúpẹ́ fún yín pé títètè ní ó tó gbogbo wa pé ẹ̀dẹ̀ wá. Nǹkan báyìí la máa jọ ṣe fúnra wa o. Olúwa wà pẹ̀lú wa o. Olúwa dúró tì wá o. Ibi tẹ́ wà yìí, ẹ wà pẹ̀lú dáadáa, àpadà yín sílé dáadáa náà lè máa tó fi padà o. Ire la máa máa bára wa ṣe o. Olúwa dúró tì wá o. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹjọ́, dọ̀bálẹ̀, dọ̀bálẹ̀ kó kọ́ ó dìde, ẹhẹ́n, ẹhẹ́n, ẹ wá gbé ọba lọ àdọ̀bálẹ̀. Kábíyèsí. Dìde, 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 dìde. Ẹ yá kúnlẹ̀. Kí ni orúkọ? Ok, Sulaimon. Ó tẹ̀ ń gbàgbé orúkọ bàbá ẹ̀. Ó máa fẹ́ràn bàbá ẹ̀ pọ̀. Sulaimon Raji, á dáa fún ẹ, á dáa fún ẹ, á dáa fún ẹ, á rọ̀ ẹ́ lọ́rùn. Olúwa wà pẹ̀lú ẹ, Olúwa dúró tì ẹ́. Gbogbo nǹkan dáadáa tó ń ṣe, dáadáa tí ọ náà ní bàjẹ́. Olúwa dúró tì ẹ́, Olúwa wà pẹ̀lú ẹ. Wàá máa lọ láyọ̀, wàá máa bọ̀ láyọ̀. Gbogbo ibi tó bá lọ, tó bá wọ ọkọ̀ ọlẹ̀, kò ní dà. Tó bá wọ ọkọ̀ orí omi, kò ní rì. Tó bá wọ ọkọ̀ òkè, kò ní crash. Wàá máa lọ láyọ̀, wàá máa bọ̀ láyọ̀. Ìjọ tí bí máa pànà, ò ní jáde níbẹ̀. Rere ló máa máa ṣe. Rere ló máa máa ṣe. Oyè tó ń jẹ lénìí yìí, wàá mọ̀ ọ́ lórí owó, wàá mọ̀ ọ́ lórí ọmọ, wàá mọ̀ ọ́ lórí ayé àlàáfíà. O ti ń náwó, o ti rówó tó ń ná tẹ́lẹ̀tẹ́lẹ̀, o máa tó rí èyí tó jù bẹ́ẹ̀ lọ. O ò ní kébàámọ̀, o ò ní ráburú. Àwọn ìyàwó ẹ̀ wọ́n á máa finú ṣoyún, á máa fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Olúwa dúró tì ẹ́ o, Olúwa wà pẹ̀lú ẹ o, Olúwa dúró tì ẹ́ o, Olúwa wà pẹ̀lú ẹ o. Bàbá.
Bẹ́ẹ̀ á dàgbà, á dògbó, á ṣoríire, ò ní jábọ́, òun náà kò ní lọ báyìí. Á tó ẹ̀ pọ́njú, ó tẹ̀ ti ṣọmọ lójú ẹ̀, wàá túbọ̀ máa ṣọmọ yẹn. Gbogbo àwọn tó ń bẹ́ẹ̀ lò ìbejì ẹ, ìbejì ẹ, bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́ ẹ́ á dáa fún mi, á rọ̀ ẹ́ lọ́rùn, Olúwa wà pẹ̀lú yín. Ẹ ní ṣe tí ò dáa, ẹ tó dá lẹ́ máa máa ṣe o, ẹ lè kóra yín jẹ̀pẹ́, Olúwa wà pẹ̀lú yín, Olúwa ọmọ sí fún ẹ, àwọn ọmọ òṣìṣẹ́ fún wa nílẹ̀ fún Olúwa máa dúró tì ẹ́, Olúwa máa wà pẹ̀lú ẹ o. Oyè tó máa jẹ léde ẹlẹ́dẹ̀ẹ́ ò ní gbà bọ̀dọ̀. Oyè owó, oyè ọmọ, oyè ayọ̀, oyè àlàáfíà ló máa jẹ. Ah, oyè yìí bámọ̀ mi ò jẹ́, Ọlọ́run mi jẹ́ kó jẹ́ tiẹ̀. Ah, àṣé bámọ̀ bá ti lọ gba oyè jíjà nìkan látijọ́ yìí, bẹ́ẹ̀ náà ló máa ṣòye. Olúwa dúró tì ọ́, oníṣẹ́gun ní ọ̀pọ̀, Olúwa wà pẹ̀lú ẹ o. Àjọ ń jẹ, àjọ ń jẹ, àjọ ń jẹ. Ọtí ni ẹnu ọtí ò tí, ẹnu bàtà ò ní bàjẹ́, o ò ní tẹ́, o ò ní tí, Olúwa wà pẹ̀lú ẹ, Olúwa tó tì ẹ́ o. Ọba mi jogún, ọba mi jà, o ò ní ọ̀kú, Olúwa wà pẹ̀lú ẹ, Olúwa tó tì ẹ́, máa ṣe ọ. Atari màní Ọlọ́run ló mọ iye ọmọ tó wà ní atari. Gbogbo àwọn ọmọ tó bá bí wọn ò ní ṣẹ́kù, wọn ò ní ọ̀kú, wọ́n á dàgbà, wọ́n á ṣoríire, wọ́n á tún bí rẹpẹtẹ sí o. Àwọn ìyàwó, àwọn ìyàwó, olóyè ní máa bímọ yìí o. Lẹ́yìn tó bá ṣe yìí tó máa bímọ yìí. Gbogbo yẹn ní gbogbo yẹn kò ní lọ́mọ bọ̀ o. Olúwa dá yín sí o. Ṣúgà ni. Bàbá mi. Ayé ẹ̀ máa máa tẹ̀síwájú. Iwájú àti síwájú ìbàjẹ́ fún ẹ rárá.
Àtijọ́ jẹ́ o. Kò yé yìí o. Tí iye wọn kọ́ tó ṣe.
Esther! Esther! Ó ti bọ̀ sà.
Ó yọ gan ni. Ayé àbàtàn.
Ẹ sà dájú ẹ sà.
Kò ní bàjẹ́ fún ọ. Olúwa máa wà pẹ̀lú ẹ̀. Ayé ẹ̀kan ayọ̀ ló máa ṣe wà. Ẹ̀yin olóyè, ó bàtí tí débi onílẹ̀kẹ̀ jẹ́ ká gbé sí, ká gbé sí. Ìwà ọkùnrin náà dá púpọ̀. Ọ̀nà jẹ́ta wọn ní fífẹ́ lọ sọ́gbà ọlọ́pàá, wọn ní fífẹ́ lọ sọ́gbà ẹ̀wọ̀n. Ìlẹ̀kẹ̀ ayọ̀ ló máa jẹ́ fún ọ. Wọn àwọn pẹ̀lú ẹ̀ ọ, wọn àgbójì ẹ̀ ọ. Ìlà ń tọ́. Ẹ rí. Láti máa rí ìlà náà. Ọ̀yà ọ̀rẹ́. Ayé baálẹ̀, ayé ọkọ̀ níbi ìyàwó, ayé olóyè ẹ̀jẹ̀ bá.
Of Chief Sulaiman Adesina Raji Chafo Authority as the Oluomo of Ijaniki Kingdom.
Sọ́ọ́rí ọ̀pá yìí, ọ̀pá òye ni ọba tí kò gbé nìsín, ọba máa tẹ̀lé bí ọlọ́lá ni o. Ọ̀pá yìí ọba tí bá ti pè é pé mítì wà nílé ọba o, ẹ máa bọ̀ ní mítì o, ó máa fọ̀ bá ìjà royally, royally, royally. Tó gbọ́ àwọn ẹ̀kọ́ sọ yìí, ẹ tó bá ti déwájú mi, wáyà ká pé sẹ́gbẹ̀ẹ́ mi. Ó gbọ́dọ̀ tẹ̀pá níwájú mi o, ó gbọ́dọ̀ tẹ̀pá níwájú ọba kankan. Àìbọ̀ bá dágò mi o, ẹ sí fìlà, ẹ sí fìlà. Àìbọ̀ bá dágò.
Ẹ jọ̀ọ́, ẹ yọ̀ǹda fún wa lójú agbo bíi àwọn ìyàwó wọn àtàwọn close associate wọn la fẹ́ kọ́ wà bí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà, ẹ bá wa yọ̀ǹda lójú agbo bí sà.
Ṣé ẹ rí oyè bàbá yìí? Ó gbọ́dọ̀ jẹ́ ní wọ́nranwọ̀nran. Yes. Certificate rẹ̀ ni ọlọ́wà pẹ̀lú ẹ̀.
That is the certificate as Olúọmọ of Ijaniki Kingdom.
Ayọ̀ ló máa máa rí. Orúkọ oyè tó jẹ ní Olúọmọ of Ìjànìkè. Olú ló máa jẹ́ títí ayé. Olú lọ́la, olú lọ́la lọ.
Congratulations to the Lord of Namura, Lagos State, and affiliates of Road Transport Employers Association of Nigeria under the leadership of Alhaji Musa Muhammad Metakobi One, the Deputy Chairman, Road Federal Republic of Nigeria. And the birthday boy, Baba Raji Ayemojuba, the father of Oluomo of Ijaniki Kingdom. Bàbá tó yẹ pé gbogbo ìgbà àlàáfíà ni wọ́n fi ń wá. Congratulations. Hello, hello. Olúọmọ sà. Olúọmọ, ẹ má jẹ́ kó gbàgbé ẹ balẹ̀. The chairman of Olorunda is there. The honorable elect is beside you there. That is Olori Adijat Kubura and Olori Esther Ade Ashafa. Chairman Olorunda. Chairman Olorunda, ẹ̀yin olóyè ẹjọ́.
Àsùnà fẹ́ gbọ́ everybody ṣe dúró dédé.
Onídìí ọ̀kẹ́ àwọn náà bẹ́ẹ̀ bí.
Àsùnà fẹ́ gbọ́ everybody ṣe dúró wá.
And we should all be on our feet, please.
Dájú ọmọ mi tó dúró brother sister tó ń jẹun. Let them know my words, let them know my way. Ẹ jọ̀wọ́ ẹ jẹ́wọ́ wọn o. Let them know my words, let them know my way.
Wọ́n sọ pé bisimilahi.
Ìjọba àtọ̀ pé mi ò ṣe tàbí jẹ́. Ó mọ̀ pé mo tọ́ bẹ́ẹ̀ ni o, everybody ṣe gbà o. Nígbà tó tó gbà, iṣẹ́ àtọ́kùn ní ìyá bí.
Nǹkan tó tó kọ́ o. Iṣẹ́ atọ́kùn ó dò ó.
Is commissioning
Orin Àlàbí náà fẹ́ gbọ́ everybody ṣe dúró dédé.
Àwọn bàbá wo nígbà tí fẹnu àṣẹ ṣàdúrà.
Ẹ jọ owó kí n dẹ́sà ikú kékèké òun alábẹ́. Mo ṣe rí o, bàbá wa sáàyè ìjìbọn. Mo dẹ̀ ní ṣe o, pàṣẹ wọn dà kẹjọ. Mo dẹ́sà ikú kékèké kékè rí o, olùyà lè ní máa ń pa o. Eléré ńlá, lọ̀gá ńlá, ẹ o, agbóná lẹ́tí máa bá mi o. Orin gidi ní Paso kọ o, àwùjọ àwọn èèyàn ńlá o. Paso náà fẹ́ gbọ́ ọ everybody ṣe dúró wá.
Orí Alábí náà fẹ́ gbọ́ everybody ṣe dúró dédé.
Àlùmọ̀ Paso náà fẹ́ gbọ́ everybody ṣe dúró dédé.
Orí Alábí náà fẹ́ gbọ́ everybody ṣe dúró dédé.
I give thanks to Allah. I give thanks to Allah. Wey make me the matter that I rise every corner o. Talk of Fuji music today o. That is making waves every day. All over Africa and beyond. People know me everywhere pass o. Na me be the big star. I make things happen for you. Like a Wi-Fi connecting the people. Was with my style. I power Fuji music o. My style. I power Fuji music. Ògiri ojú lẹ́tà ẹ̀rí yẹn. Ògiri ojú lẹ́tà ẹ̀rí yẹn. Kò ṣe fìjà lọ. Láì ṣàyírí. Láì ṣàbọ̀ fún gbẹ̀mọ̀. Ọmọ jẹ́ láàyò ẹ̀. Sẹ́yìn òkè ń wọ ojú ni ọ̀rẹ́ ní ìtàn sọ. Ìbá wa sí àgbà ìjọba náà ń lò. Bó wọ́n ṣọrẹ́ kí ni wọ́n ṣe. Gbogbo wọn ní Pasuma wọ́n dà. Àwọn ọlọ́mọ mi. Gbogbo wọn wọ́n ní Pasuma wọ́n dà. Ìjọba everybody ní kìlọ̀. Ìjọba everybody ní kìlọ̀. Amúnimọ̀ ògùn ọba sọ. Amúnimọ̀ ògùn àbí. Àti àtún.
Pẹ̀lú àṣẹ o. Ẹni bá ti ní ìbára lọ. Dandan ní gbọ́dọ̀ jọ rí ti yẹ.
Kọ́mi ní Links Òtún. Falz the bad guy.
Yọlá Badmus.
Bukky Wright.
Lámìdé.
Eva.
Jimmy Jack.
TDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Táyọ̀ Ṣọ̀bọ́lá.
Young Six.
Ìyábọ̀ Òjó.
Kiss Daniel.
Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Mo wà ń bí.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la yé gbọ́.
Kí la rí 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 gbọ́.
Ẹ máa wọ, ẹ máa fọ.
Kí la rí gbọ́.
Mo kí yín o. Òun lẹ ti ń gbọ́ ẹ̀.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò gidi ni o.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò tó dùn ní ò la rí gbọ́.
Má yí kó mẹ́.
Kí la rí gbọ́.
Bílẹ̀ kẹ́wọ̀n rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lẹ rí gbọ́.
Máa wo program yẹn. Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́. Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò.
Kí lẹ gbọ́.
Ètò bá àná máa gbọ́dọ̀ máa sọ.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀, ẹ manage.
Kí la rí gbọ́ náà.
Kí la rí gbọ́.
Kí ni gbogbo wa rí gbọ́?
Ètò ní Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ẹ ṣé gan-an.
Kí la rí gbọ́ lọ́sọ̀ọ̀sẹ̀.